Elétò ààbò ìlera orílẹ̀-èdè yìí àti gbogbo àgbáyé ló ní kí n sọ fún yín pé coronavirus tó ń ṣekú pani ó ń bẹ lóde. Wọ́n ní ká máa fọṣẹ fọwọ́ wa ní gbogbo ìgbà pẹ̀lú omi àti sanitizer. Wọ́n ní ká jìnnà síra wa níwọ̀n ẹsẹ̀ bàtà mẹ́ta mẹ́ta. Wọ́n ní ká má fọwọ́ romú, ká má fọwọ́ nojú, ká má tọwọ́ bẹnu, ká jókòó sílé fúngbà díẹ̀ torí ìtànkálẹ̀ àrùn COVID-19 lórílẹ̀‐èdè wa. Bàbá ti ṣe lè pẹ̀lú ìgbàgbọ́, ká máa gbóhùn sókè, ká máa kọrin wípé kúrò lórílẹ̀‐èdè wa,
Kúrò lórílẹ̀‐èdè wa.
Kúrò lórílẹ̀‐èdè wa.
Kúrò lórílẹ̀‐èdè wa.
Àrùn tó ń ṣe ikú pa ni.
Kúrò lórílẹ̀‐èdè wa.
Àrùn coronavirus.
Kúrò lórílẹ̀‐èdè wa.
Kòkòrò coronavirus.
Kúrò lórílẹ̀‐èdè wa.
Psalm 18:45 ló sọ wípé àyà yóò pa àwọn àlejò, wọn á fi bẹ̀rù sájáde níbi kọ́lọ́fín wọn. Apá láṣẹ pé kò jáde.
Kúrò lórílẹ̀‐èdè wa.
Àìsàn coronavirus.
Kúrò lórílẹ̀‐èdè wa.
Mo ní coronavirus.
Kúrò lórílẹ̀‐èdè
Ó yá, tó máa wípé kò ní yá lé mi.
Kò ní yálé.
Ọlá Táíwò kò ní ṣe ikú pa mí.
Kò ní ṣe.
Kó tó yẹ yín apẹ́, kò ní pọ̀ ọmọ mi o.
Kò ní pọ́ ọmọ mi.
Kò ní pọ̀ ọkọ mi.
Kò ní pọ́ ọkọ.
Obìnrin wípé kò ní pọ̀ ọkọ tirẹ̀.
Kò ní pọ́ ọkọ mi.
Ní tèmi kò máa ní ìpayà mi.
Kò ní páyà mi.
Àrùn coronavirus.
Kúrò lórílẹ̀‐èdè wa.
Àrùn tó ń ṣekú payé o.
Kúrò lórílẹ̀‐èdè wa.
Kò ní ṣe ikú pa mí.
Kò ní ṣe kú pa mí.
Kò máa ní yáálé àwa o.
Kò ní yálé mi.
Ìwé Psalm 91 verse 10 ló sọ wípé búburú kan kì yóò ṣubú lù wá, àrùn kárùn kò ní yálé wa. Tó bá rí bẹ́ẹ̀, wípé kò ní yálé àwa o.
Kò ní yálé mi.
Wípé kò ní ṣe ikú pa mí.
Kò ní ṣe kú pa mí.
Àrùn coronavirus.
Kò ní ṣe kú pa mí.
Lánàá wípé àrùn coronavirus.
Kò ní ṣe kú pa mí.
Kò máa ní yá lọ́dọ̀ àwa.
Kò ní ṣe kú pa mí.
Bàbá, tó bá jẹ́ṣẹ̀ ní Ọlọ́run dáríjì wá. Má fẹ̀ṣẹ̀ wá bí wá Ọlọ́run, má fẹ̀ṣẹ̀ wá bí wá Elédùmarè.
Má fi bínú bá ṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́.
Bàbá, má fẹ̀ṣẹ̀ bí wá Elédùmarè.
Má fi bínú bá ṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ni wá, Ọlọ́run dáríjì wá o.
Má fi bínú bá ṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́.
Ọlọ́run ṣàánú fún wa gẹ́gẹ́ bí ṣeun ìfẹ́ rẹ̀.
Má fi bínú bá ṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́.
Bàbá, dáríjì wá o, iṣẹ́ ọwọ́ rẹ̀ ọjọ́ kẹfà la jẹ́ o.
Má fi bínú bá ṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́.
Ọlọ́run dáríjì wá lórílẹ̀‐èdè wa àti gbogbo àgbáyé.
Má fi bínú bá ṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́.
Bàbá, má fẹ̀ṣẹ̀ wá bí wá Elédùmarè.
Má fi bínú.